Ọmọ bọ́mọ Yorùbá jà lórí ilẹ̀ bàbá wọn ti wá dogun lemọ́lemọ́. Ọjọ́ wo la fẹ́ bọ́? Ọjọ́ wo la fẹ́ gbàdáǹdè? Òmìnira ọmọ aládé ń bẹ lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí. Ká géni lórí gúnni lọ́bẹ níkù ìṣe ẹranko mẹbí tí wọ́n ní í ṣe. Kíran Yorùbá ó sá ti dẹrú ká má lè délẹ̀ kan ìlérí náà fẹ́. Ọmọ Aláùsá burú, ṣé ká má parọ́, wọn kì í rògbẹ̀yìn ọ̀rọ̀. Kí lohun tó dé tọ́rọ̀ ọmọ Yorùbá fi wádìí ilé ògbà ọ̀nà ògbà? Ẹ̀gbọ́n náà sáà ṣe Elédùmarè ni tó ń gbogbo wá di bátakún bí ọwọ́ ẹ̀sìn fún wa. Bá a wà nílùú onílùú ń ṣe làáyọ́lé gbé bí ọlọ́yùn bẹ̀rẹ̀ sóyà tó máa gbé nílẹ̀ tó jẹ́lẹ̀ baba ńlá baba wa tó bí wa lọ́mọ pẹ̀lú ìfòyà. Kí lohun tó dé tó ṣe pé ohun tó ọmọ Aláùsá ò lè gbà ni wọ́n fi ń lọ àwa Yorùbá? Ohun tí ń já wọn adarí àwa Yorùbá sì dákẹ́ fẹ́ mú ẹgbọ́n náà. Ṣé bá ó ṣe lajú wálẹ̀ gàndàngbọ̀n sì nìyí tí wọ́n fi pa wá lólúkúrúmuṣu? N ò sì lérò páwọn adarí wa rọjọ́ ọ̀la àwọn ọmọ Yorùbá. Gbogbo lọ́balọ́ba wa dẹni tó mọ́wọ́ lẹ́rán, wọ́n ń wo báwọn Aláùsá ṣe ń fi wá lógbòlògbò.
Àwọn adarí wa mà ti gbàbọ̀dé. Láyé àtijọ́, jagunjagun ló pọ̀ nínú àwọn tó jádarí wa. Gbogbo àwọn akọni tó tẹ̀lé Yorùbá dó títí dèní, kò sẹ́ni títàn ò sọ ń pa rẹ̀ rí pé wọ́n jẹ́ akọni aṣíwájú ogun tí wọ́n jà fún èèyàn wọn. Ọ̀pọ̀ nínú àwọn adarí tá a nílòde òní ni fìdí ẹni wọn àtẹnù kò jẹ́ kí wọ́n gbádùn mọ́, àfi k'Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn.
Níbi tó fi wọ́n mú wa dé, ẹ ò lè gbọ́ pọ́mọ Haúsá àti Yorùbá bára wọn jà ní Kaduna bí ìṣèlú Kánò sí ni. Ẹ lè róhun tó jọ pé wọ́n ń bọ́mọ aládé jagun. Ohun tẹ́ ẹ lè gbọ́ ni pọ́mọ Haúsá ń pọ̀ ọmọ Yorùbá lọ́wọ́. Ṣé ẹ ti wá rí dájú pé bìkan ò gbé ọmọ Yorùbá bá ààrẹ ni tó ṣe bí onílẹ̀ yìí ó káàbùkù? Ohun tó burú ni kọ́mọ Aláùsá kánimọ́lé kí wọ́n tún finá sóhun tí ń jẹ́ tiwa, sóhun tí wọ́n bàjẹ́. Ṣé wọ́n lè rí owó ẹ̀ kójọ lọ́jọ́ ọjọ́ kan? Ẹ wọ̀rọ̀ tó rújú. Ojú àpá ò lè jojú ara kọ́mọ Aláùsá pani kí wọ́n tún dá wa lágara. Láfẹ́nwá market la gbọ́ pé wọ́n jó, ó ká mi lára àjànàkú nígbà tí mo gbọ́. Ibo la wá fẹ́ sá lọ nílẹ̀ baba ńlá baba wa ọmọ Yorùbá àtàtà? Ẹ̀gbọ́n náà, ṣé wọ́n bí ọmọ aládé kan dáa débi kíjà ó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn láríwá kí wọ́n lọ jólé tàbí kí wọ́n ó kù gìrì kí wọ́n lọ dáná sun dúkìá? Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ sá máa múra ogun. Ogun ń bọ̀ lọ́nà, ogun tó máa gbóná janjanjan ó ń bọ̀, kò ní pẹ́ dé. Mebogun Russia pẹ̀lú Ukraine lẹ́rí tó kún nílé tó kẹ́ni gbogbo. Tógun ọmọ aládé báyìí lè bẹ́ sílẹ̀, kò ní í rọlẹ̀ kíákíá. Mebo ń ló jẹ́ kírú wa ó máa sọ fún wọn kóhun gbogbo tó dogun dàrúdàpọ̀.
Àyè gbègùnmọ̀ ó rán ní sẹ́fọ̀ òdù, àyè gba tápà ó kọ́lé ìgúnnu. Ọmọ Yorùbá wo ló lè fọwọ́ lálẹ̀ nílùú ọmọ Aláùsá kó má jẹyàn rẹ̀ níṣu? Ah, ìgbà tí wọ́n mọ̀ pé àlàmú ni wá, àlàmú ṣènìyàn, ọmọ Yorùbá alójú àánú, owó sì máa ń jọ wá lójú. Ló fà á.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹ̀bí ní ṣojú ọlọ́gbọ́n ká ṣera wa lọ́kàn lórin táwa ń kọ lẹ́nu níṣẹ́jú olòṣì kan ẹ̀dá bí ẹni tó fẹ́ dógun abẹ́lé lẹ̀ ń lọ̀rọ̀ rí gẹ́lẹ́. Bá a sọ fẹ́ni ó gọ̀ pé wọ́n ponú, wọ́n fẹnu wọn ra, wọ́n lè máa bínú sóhun tírú wa bá sọ. Ọlọ́gbọ́n ẹ̀dá sì mọ́ra wọn, mẹbí ran òmùgọ̀ ẹ̀dá ṣáá ńlá wa ò tí ì mọ̀. Ẹ̀yin ẹwà tìgbà táwọn ọmọ Haúsá ti ń ṣèkọlù sọ́jà ọmọ Yorùbá, ó ti wá dẹni mélòó nínú olóṣèlú tó dìde sí wọn? Láwọn tó ṣe pójú rere ọmọ Aláùsá lọ̀pọ̀ nínú olóṣèlú ọmọ Yorùbá ń wá. Wọn àmọ́wọ́ra wọn lórí, wọn agbowó gọbọi fún wọn, wọn agbọ̀n jìnnìjìnnì tẹ̀lọ́mọ Fúlàní, wọn aláwọn lẹni tó lè mú wọn jù sípò àtàtà. Ẹ wá dúró ọmọ Aláùsá tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀kadà nílùú ọmọ Yorùbá. Ṣàṣà nínú wọn sì lẹni tí ń gbéni lọ́kadà tí ò ní nǹkan ìjà lọ́wọ́. Bóun gbogbo bá rújú tán, wọn á pọmọ aládé lọ bí ìrẹ́rẹ́. Àti rọ̀kadà gùn fọ́mọ Yorùbá ti wá dẹ̀sẹ̀ fáwọn olówó tó jọmọ Yorùbá. Wọn alọ́mọ Aláùsá ló lè ṣe, wọn kì í gbàbọ̀dẹ̀.
Ẹgbọ́n náà, sọmọ Yorùbá lè lórí kan láyà kí wọ́n lọ kóra wọn jọ, kí wọ́n láwọn fẹ́ ṣe patí kan lóru tàbí mọ́jú? Bá ààrẹ ní dánrú rẹ̀ wò lásà, yóò dára ẹ̀ lẹ́bi ìrọ́kọ ẹni erí ẹ lọ bí. Láwọn tó ṣe pé ohun gbogbo ni ó pa lọ́lọ́ tí wọ́n bá fẹ́ kírun ọ̀sán. Bá a sì rọ́mọ Aláùsá tó sí ṣọ́ọ̀bù sẹ́gbẹ́ ọ̀gá rẹ̀ ọmọ Yorùbá, ṣé kí n má parọ́, lílọ lọmọ Yorùbá ó lọ fún wọn, ọmọ Yorùbá ń jẹ̀yà. Àti ríbi tọmọ Yorùbá ti gbá bọ́ọ̀lù sínú àwọn ọmọ Haúsá tí wọ́n sì torí rẹ̀ pa. Bọ́mọ Yorùbá kọnu ìfẹ́ sóbìnrin wọn, ó lè ta tẹ́ru. Àkàìmọye sí lóbìnrin wa tí wọ́n finú soyún láìró bí àwọn ìyàwó sójú. Àti rọ́mọ Yorùbá wa tó bímọ bíi mẹ́ta fún wọn pọ̀ láì bẹ̀sùbẹ̀gbà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ó lé lẹ́ni mẹ́fà tí wọ́n pè mí látẹ̀dẹ̀ pẹ̀lú ọ̀hún gbóná lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọmọ ajílàlá ọ̀ṣọ́, kí ló wá dé tẹ́ ẹ wá dọmọ Ọlálọ́mí àbíkéré lójú ogun? Ọ̀pọ̀ ẹ̀mí la gbọ́ bó ti ṣòfò pẹ̀lú dúkìá látàrí ogun abẹ́lé. Ìlú olókìkí lẹ́dẹ̀ màpó àrógun, kí ló wá dé o tẹ́ ẹ fẹ́ dojú àṣà délẹ̀? Àjànàkú, tó bá ṣe pé ohun tí mo gbọ́ bó ti ṣe rí lọ̀rọ̀ rí, Ọba Muniru Lámínísà wàn, ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó. Sóyè á lè fènìyàn joyè àwòdì kírú wọn má lè gbẹ́dìyẹ orí adé. Mo ní ẹ dákun, ẹ jẹ̀bùrẹ́, ẹ má ṣe jẹ́ kí ìlú Ẹdẹ ó bàjẹ́ o. Ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó sì jẹ́ tó dogun yánpọnyánrin, orúkọ rẹ̀ ó wọ̀tàn. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ̀yìn, ẹ jẹ́ kógun ó sinmi lẹ́dẹ̀. Àwa ò fẹ́ tàjẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá, ẹ bá wa dá sí i. Ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́ o. Gbogbo ohun tí ń já darí wa ò sì ní kábùkù. Àjànàkú Akéwì ń bọ̀, mò ń bọ̀ lọ́la láti rìlíìsì rẹ́kọ́ọ̀dù láti pẹ̀tù sí ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ẹdẹ lọ́wọ́lọ́wọ́. Ohun tó bani nínú jẹ́ ni káwọn ọmọ ìlú ó gbógun síra wọn, kí wọ́n máa para wọn bí ẹran. Ẹ má ṣe jẹ́ ó dogun dọdẹ. Ẹ dákun dábọ̀, ẹ jẹ̀bù rẹ̀. Ẹ má ṣe jẹ́ dẹ́ ó dahoro. Ẹ má ṣe jẹ́ ìlú Tìmì Àgbàlé ó dọ̀rọ̀ ìtàn. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà ń gbòà.